Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ààrẹ Almaroof. Ẹ jẹ́ ká jọ wo next video yìí. Ta ni kí wọ́n fi sílẹ̀ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ta ni kí wọ́n pa? Tó bá jẹ́wọ́ ni, ta ni wọ́n máa mú nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Torí èròǹgbà àáfàá yìí lọ́kàn títí ẹ̀ ó yàtọ̀. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ wo fídíò. Tẹ́ bá wo fídíò yìí tán, mo fẹ́ sọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ sọ opinion tèmi. Opinion títí ẹni kò sọ o. Ta ló máa gbà sílẹ̀? Ṣé ọkọ ni àbíyàwó? Ṣọ́mọ ni àbọ́mọ ìyá? Ibi tó fì sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Wọ́n ní àwọn àgbà ní tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá wà kú wọ nìkan kó dérò ara ẹ̀ pa. Ẹ wo fídíò yìí, tẹ́ ẹ bá ti wò tán, ẹ follow mi, followers lásán lèmi.
Ọjọ́ kan wọ́n wá dájọ́ kú fún àwọn mẹ́ta, ọkùnrin sì làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn tí wọ́n pa wọ́n ti wá dé, wọ́n ti rẹ́dì láti pa wọ́n. Obìnrin kan wá ń pora mọ́lẹ̀ ní wọ́n á sunkún. Tí lábáwá bá sì ń sunkún tí wọ́n mọ̀ pé nǹkan dùn, yóò tó máa bu èpè báyìí, yóò máa dà sí orí rẹ̀. Ọba yẹn wá tajú kan pé àà, a gbọ́ pé gbogbo ìlú ń sunkún, ṣùgbọ́n kí ló dé tí ẹkún ọmọbìnrin yẹn fi pọ̀? Ẹ bá mú wá. Wọ́n wá mú un déwájú rẹ̀, lórí tẹ́kùn rẹ̀ fi pọ̀.
Àṣejù ìpọ̀ náà, kí ló dé gan?
Àbá àmọ́kọ́ ẹ fi wọ́n lẹ́sẹ̀. Ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ fẹ́ pa yìí, ó lòun ló ní wọ́n. Ọlẹ́ni àkọ́kọ́ ọkọ òun, ẹni ẹ̀kejì ọmọ òun, ẹni ẹ̀kẹta ọmọ ìyá òun.
أخاك أخاك ومن لا أخ له.
Kábíyèsí mi rí báyìí pé ah, báwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe kan ẹni, ta ló tún kàn jòkó? Wọ́n ní òsì mọ́. Ó nìkan gidi lọ́kàn o, ṣùgbọ́n tí wàá dájọ́ kú fún wọn, òun ò lè fi ilẹ̀ jẹ nìkan lọ. Àánú tó ń lè ṣe fún ọ ẹni tó bá wù ọ́ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n pé wọ́n fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀, ẹ̀ṣẹ̀ wọn pọ̀, wọ́n pa wọn ni. Ọlọ́dà ọwọ́ gbójú òkè báyìí, sẹ́mi pé inú ẹni tọ́kàn rí ọ̀kọ̀ọ̀kọ̀ balẹ̀ inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá lẹ́mọ̀ sí ọmọ ni. Ah, àsọ̀hún ò ní kú, àṣé wọ́n padà fi òun lẹ̀. Ìyá àwọn ẹni ọmọ ẹnìkan nígbà tí ọ̀ya wèrè, ọkàn ọkọ náà ń balẹ̀. Ìyàwó òun ni ṣé yàrá fẹ́ doko ni? Kò ní fẹ́ doko.
Àwọn kò lójú mi.
Ọmọ ìyá ò tiẹ̀ rí nǹkan kan ro tiẹ̀ tọ́lọ́ ti wà fáwọn méjèèjì yẹn ní ẹ ju
òun lọ láàyè tán wà ọ̀hún.
Ṣùgbọ́n làákà ìyàtọ̀ alẹ́ yìí náà wò jókòó ìbò ṣe rí ẹ̀rọ ọmọ ìyá bẹ́ẹ̀ rí, ẹ̀rọ àwọn ọmọ bàbá bẹ́ẹ̀ rí, ṣé ẹ̀rọ ọmọ ẹ bẹ́ẹ̀ rí hàn níbi tẹ́ẹ̀tì mọ tí jọmọ ìyá nù. Ẹni tí bá ń fọmọ ìyá ṣeré kójó rí wọn pé ọmọ ìyá ìsìn tí wọ́n fi máa ṣeré, wallahi tó bá jìyà láyé tán yóò tún sẹ́sìn kó tó di pé yóò ṣe kíni, kó tó lọ, kó tó wá lọ rí sẹ́sìn àlìkẹ́yàmù. Torí tẹ́ ẹ bá lọ náà, tó bá ń kọ́ ọmọ mi, ọmọ mi, ọmọ mi, bọ́ bá lọ tán, ẹ dákun ta lẹ́ẹ̀dá lẹ̀ fún ọmọ ìyá náà ni.
Yóò dálẹ̀ fún.
Obìnrin wa dìde, inú ẹ̀ wá dùn, ọkàn mú ọmọ ìyá rẹ̀ ni ọlọmọ ìyá àwọn ni ẹbùn filẹ̀ kákéwù àbálẹ̀.
أخاك أخاك ومن لا أخ له.
Gbogbo olùwádìí wọn mọ̀ ní pé ẹ́ dèdèrè mọ̀ ní obìnrin yìí, ọmọ rẹ̀, ọkọ rẹ̀, ọwọ́ àlọ́mọ ọmọ ìyá rẹ̀, ó wá jọba náà lójú. Bàkọ́ ọmọ múlìkú wà lákùrìsì, ọba wa dìde kúrò lórí àga rẹ̀ pé àbẹ́ ìwà gbà mí ní ìrírú eléyìí rí. Tá lọ́pẹ́ ní ọlọ́kọ òun, tá lọ́pẹ́ ní ọlọ́mọ òun, tá lọ́pẹ́ ní ọlọ́mọ ọlọ́mọ ìyá òun lọ́kàn òun. Ní bọ́kọ bá lọ, èèyàn fẹ́ ọkọ mi oníṣẹ́ bọ́ ọmọ lélẹ́yìn, mo tún lè bímọ mi kódà tí ó tún dáa jù lọ, tọ́lọ́run sì lè kádàrá kó òun ò dúró jẹun rẹ̀. Ṣùgbọ́n ọmọ ìyá kò sí mi mà òun lọ́wọ́ akọ orin pé.
أخاك أخاك ومن لا أخ له.
Níbi láti dọ́mọ ìyá mọ̀ ní ní ṣẹlẹ̀ lè ń rí, kí ló wí?
كسائر الجيش بغير سلاح، كسائر الجيش بغير سلاح.
Ó ní ọmọ ìyá, ọmọ ìyá, ọmọ ìyá, abẹ́ dantí jọmọ ìyá mọ̀ ni. Ọlẹ́ni tí bá ń bẹ láyé tí ọ̀lọ́mọ ìyá, ó ṣe déédéé ẹni tí ń lójú ogun, kò níbọn, kò lọ́fà, kò lálùwò, kò láfẹ́ẹ̀rí, kò láyẹta, òní tí èdè fẹ́ di ara rẹ̀ ní wàá ń lójú ogun. Ẹ dákun, ṣé yóò dé? Níjọ́ tí ọba lè tán yanyan, wọ́n ń pe kinní kan ní ẹ̀jẹ̀, wọ́n ń pe kinní kan ní yàtọ̀. Ẹ̀jẹ̀ yàtọ̀ sí yàtọ̀. Gbogbo ohun tí jẹ́ nǹkan yòókù ẹ̀jẹ̀ ni, ọmọ ìyá nìkan làtọ̀. Ẹ̀gbọ́n mi, Ọ̀wá síbi tẹ́ lè fi bíléèdì tọ́nú ara tẹ́ ní rẹ́jẹ, ṣùgbọ́n nìkan péré lẹ́ẹ̀tì rátọ̀. Àwọn èèyàn gbọ́n tí mo sọ yìí. Tẹ́ ẹ bá tó rí ń bò mí, àìsàn ni, kódà àìsàn téèyàn ò lè bọ́ ń bẹ̀ tí èkó ni. Tátọ̀ bá tún jáde ń bò mí kọjá ibi títí jáde. Ó ní ẹni tí ń lọ sí ojú ogun, ẹni tí ọlọ́mọ ìyá, ó ṣe déédéé ẹni tí ń lójú ogun, tí ọlọ́fà, tí ọ̀lápó, tí ọ̀láyẹta, tí ọ̀láfẹ́ẹ̀rí, tí ò lè gbé, tí ọ̀lálùwò, tí ò nírin, tí ò ní kùmọ̀, tí ò mádàlọ́, tí ò lọ́bẹ, tí ò lọ́fẹ́ sọ lè dé. Kò sẹ́ni ó lè pé ó dé. Tó bá sì dé gan-an, kò ní gbé pípé dé, àbọ̀ ara ni ó gbèdé. Àwọn làákàyè ní pẹ̀lú gbogbo tí ò ní tó tún wá kọjú sógun, tó bá tún wá kú ogun, òun lọ para rẹ̀, kí sọ lọ́nà pa. Ló fi jẹ́ pé àwọn ìyá wa jó ni bí àti wùlẹ̀ ọjà wọn tó tiẹ̀ bá bímọ kan wà ní dákun Àdùnní, dákun òmùní, bó tiẹ̀ ṣe yọ kan bí sí kọ́mọ wọn má jẹ́ kíni. Pé bí ọba tiẹ̀ sí ilé tí wọ́n bá ń sọ̀rọ̀ rẹ̀, yóò rẹ ni tí ó sọ fún un. Bí wàhálà bá dé, yóò rẹ ni jókòó tì í. Ẹ̀rẹ́ ẹ̀rá pẹ̀lú ọmọ ìyá ní ìsàbẹ̀rì, ẹ̀rọ ọmọ ní ìsìn àbẹ̀rì, ṣùgbọ́n náà rọ̀bíkà.
Ó ti wá dójú ẹ̀. Ẹ brọ́dà yìí náà ni o, ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjòpá ṣèkẹrẹbàdé, ọmọ àtìbọ́ bájú yọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ nìkan àjìfà, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́, ọmọ afọjọ́ gbogbo dára bíi egbin ìdóbògún ni mí akínlàjà èpò tí pọmọ yẹ tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́ tí ò lọ́kọ́ fẹ́ tó mú kínkín tẹ́ ẹ gbaya lọ́wọ́ aláya. Ẹ lọ wó kí ilé yín o, ó important gan o. Tí ẹ bá wo ọ̀rọ̀ tí àáfàá yìí sọ, ọ̀rọ̀ yẹn mú ọgbọ́n wá. Àmọ́ àwọn àgbà ní n tó kọjú sí ẹ, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ní ọ̀dọ̀ tèmi, ààrẹ Almaroof o, mi ò mọ̀dọ̀ títí ẹ tó ń wò mí yìí o. Sister mi, mi ìmọ̀dọ̀ ẹ o. Brother mi, mi ìmọ̀dọ̀ tiẹ̀. Ẹ̀yin àbúrò ẹ̀ tẹ́ ẹjọ́ mọ, ìwọ sọ tiẹ̀ sí abẹ́ comment section nísàlẹ̀. Nǹkan tá a máa fi máa enjoy ara wa ní orí Facebook, YouTube, ẹ jẹ́ ká máa ṣe, ẹ jẹ́ a máa kọ́gbọ́n, nítorí ó lè padà ṣẹlẹ̀ sí ẹ. Gẹ́gẹ́ bí àáfàá yìí ṣe sọ, ní ìlú náà, àwọn mẹ́rin ni wọ́n, àmì àwọn mẹ́ta náà ṣẹ̀ṣẹ̀ kí wọ́n pa. Ó wá ku ọ̀rọ̀ yìí fì sí ọ̀rọ̀ ìyàwó. Ẹ jẹ́ ká wá lò lọ́nà méjèèjì pé tó bá jẹ́ pé ọkọ ló wà ní position láti save ìyàwó àtọmọ àtọmọ ìyá, ẹ jẹ́ àtúnfi sí position pé tó bá jẹ́ pé ìyàwó náà bó ṣe wà ní position láti save bóyá ọmọ ọkọ àtọmọ ìyá, ta ni wọ́n máa mú? Alákọ̀ọ́kọ́, lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tèmi, torí Ọlọ́run ló ní ẹ̀mí o, torí àmọ́jọ́ ṣe rí nọ́mbà 3 tó ń mú yẹn, òun ló yé tó fi lóun fẹ́ mú nọ́mbà 3 bọ̀. Lọ́dọ̀ tèmi, ọ̀nà méjì ló pín sí. Ẹ kọ́kọ́ rò báyìí, tó bá mú ọmọ, possibility wà pé ọmọ yẹn tún lè bí ọmọ fún ìyá ẹ̀ tó máa máa dùnnú dọjú alẹ́. Ìyẹn lálákọ̀ọ́kọ́. Tó bá wá mú ọkọ kàbó bá mú ìyàwó, ó ti ṣúọ̀ pé wọ́n máa tún bí ọmọ míì tí ẹ̀mí bá wà. Tó o bá wá mú ẹbí, o mú ẹbí mọ́ra gẹ́gẹ́ bí ẹbí ni, ẹbí ò lọ́mọ tó fẹ́ fún ẹ o. Ǹjẹ́ èèyàn gbọ́rọ̀ mi? Ṣé ní Yorùbá ní àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú àdòdìdì. Oníkálukú wa, ẹ jẹ́ ká jọ rorí sọ̀rọ̀ yìí. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣí àkáwọn èèyàn gbọ́n nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé yìí, ó gba kéèyàn gbọ́n. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn ẹbí mi wà lórí bí, ẹ̀gbọ́n mi wà ń bí, àwọn tó jábúrò mi wà ń bí, àwọn tó jọmọ ìyá wà, àwọn tó jọmọ bàbá wà. Ṣe fẹ́ gbọ́? Lọ́dọ̀ tèmi, èmi ò ní mọ́mọ́ ìyá o, kọ́mọ ìyá lọ jókòó sáàyè ẹ̀. Bẹ́ẹ̀ ni ìdí tí mi dẹ̀ fi mọ́mọ́ ìyá àti ìdí tí máa fi mọ́ àwọn yòókù, èmi á ṣàlàyé kí oníkálukú lè fi comment sílẹ̀. Ṣe rí ọmọ ìyá, lọ́dọ̀ tèmi, mi ò lè mú ọmọ ìyá, torí ọmọ ìyá máa pa èso míì, ọmọ ìyá dẹ̀ máa bímọ tiẹ̀. Kò ṣúọ̀ pé ọmọ ìyá mi ò ní padà dà mí tó bá yá, torí tá a bá ṣoore ní kékeré, ẹ̀sùn ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run láti máa rí. Ẹni tó o bá ṣoore fún, máa expect pé ó máa ṣoore fún ẹ padà. Tó bá ti fún ẹ ládùúrà, alihamudulilayi. Ṣé wàá rí ọkọ, ọ̀nà wà tó jẹ́ pé ọkọ tó mú yẹn, opportunity wà fún wọn láti bí ọmọ míì. Òun wo bàbá yẹn sọ pé ta ni wọ́n rí nínú nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, níbi tí ọpọlọ wúmà yẹn gbede ni. Ọlọ́run ní jẹ́ kí n fi ọmọ mi lẹ̀ àbí kí n fi ọkọ mi lẹ̀ fún ẹbí kankan. Ó dàbí pé láyé ìgbà yẹn, Láyé àwọn Noah nìyẹn. Ní ayé tá a wà ń sìn, màá wá fi ọmọ mi lẹ̀, màá fi ọkọ, màá fi ìyàwó mi lẹ̀, màá wá lọ mú ọmọ ìyá. Kí ni fẹ́ mú ọmọ ìyá fún? Tọ́rọ̀ ọmọ ìyá bímọ títí ẹ̀. So òun wò pé possibility pé o sì lè lọ́kọ mi, àìrọ́, àbó sì lè láyà mi, irọ́, wọn ń ṣe bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo fẹ́ràn ọmọ gan o, bọ̀ ìdí ọ̀pọ̀lọpọ̀ àwọn pé àìbọ̀là rẹ lọ, opinion tèmi ni, but opinion ti tiẹ̀ ni kò sọ. Opinion tèmi rò wípé tó bá jẹ́ pé àti ìdàgbà, tó bá jẹ́ pé àti ìdàgbà, ẹ get mi, tí a sì young, tá a sì wà ní ìgbà tá a wà ní bíi 30, torí mo gbọ́dọ̀ asterisk ẹ̀ kó lè yí àwọn èèyàn, torí mi ìfẹ́ bad comment. Anyway, èèyàn ò ṣe tuntun náà. Tó bá jẹ́ pé a sì wà ní under bíi 30 years tí scenario yẹn ṣẹlẹ̀, màá mú ìyàwó mi, torí mo mọ̀ wípé a ní opportunity láti bímọ mi. Àmọ́ tó bá jẹ́ pé a ti wà bíi 50 something years, màá mú ọmọ mi, màá ní kó lọ pa àwọn méjì yòókù. Ọmọ mi ni màá padà mú, torí kí n lè rí ọmọ tó máa bu yẹ̀pẹ̀ sí mi lójú. Ẹ get mi dáadáa o. Àmọ́ tó bá yẹ pa kéré, màá mú ìyàwó mi, ìyàwó tèmi ni màá mú, wípé à ó sì lè bímọ míì fún mi. Àmọ́ tá a bá ti dàgbà, màá mú ọmọ mi. Nǹkan tó jọ mọ́ ọmọ ìyá mi ní ronú lọ́bẹ̀ mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá mi, nǹkan tí ṣe rí ìgbà míì tá a bá kéré, tí gbogbo wa wà láyé, bá ṣe jọ máa ń ṣe síra wa, ó máa ń da. Ah, tí bá ní kí n sọ̀rọ̀, máa kọlu nǹkan gan. Táwọn ọmọ ìyá mi bá ti dìde, tó yẹ pé bóyá wọn ò tó ẹ̀gbọ́n wọn o, àmì tó bá ti tó ẹ̀gbọ́n, àbí tó bá tẹ̀ ti rí change gan, ẹ̀gbọ́n wọn ò jọ wọ́n lójúmọ́. Ṣé mo pọ́ ọmọ ìyá tún yàtọ̀ sọmọ bàbá, ọmọ ìyá tún yàtọ̀ sọmọ bàbá o. Tó yẹ pé àwọn bàbá, àwọn ìyá wa tó lọ́kọ méjì, àmọ́ àwọn bàbá tó ní kinní méjì, ṣé mo pé ọmọ ìyá lájọ jẹ́, kò sú ọ̀pá àjọjọ́ mọ bàbá. Ẹ jẹ́ ká wò dáadáa. Comment títí ẹ wà very important, but ẹ bá mi share ẹ. Èmi ò ní kẹ́ subscribe fún mi, èmi ò ní ìdòwò anybody. Sẹ́rí, ẹ share ẹ kó kun àwọn ilé, kó kun oko, torí àwọn kan tó máa ń pariwo, àwọn ọmọ wa, àwọn ọmọ 1995 tó máa ń pariwo nítorí kínní ló ṣe fẹ́ ṣe kínní. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún yín. Ṣe rí ààrẹ tẹ̀yìn wò yìí, èmi wá sórí Facebook níwọ̀nba tèmi, ànábì lèmi náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Òṣùpá. Ànábì kan ni mí lọ́dọ̀ tèmi, ànábì Almaroof. Ó ti yé yín. Ọ ó ní brọ́dà mi kan lórí bíi ṣéwù ló máa ń pè mí. Ànábì ni mí lọ́dọ̀ tèmi. So àìfẹ́ mi náà nípò ànábì tèmi yẹn, nítorí pé ọ̀rọ̀ tèmi ń sọ, èmi ò ní sọ̀rọ̀ tó máa da ayé rú, ọ̀rọ̀ tó máa ṣe kíni, ọ̀rọ̀ tó máa táyé ṣe ni. Ẹ ṣé gan. God bless you all.